Ẹ̀yin olólùfẹ́ mi, pìtìpìtì ayé ò ní bá wa. Àwa ìyàwó ilé ni mo bá nọ́rọ̀. Ẹ yá mi létí yín. Ṣé ẹ ti gbọ́ nǹkan tí mo sọ fún yín? Ẹ má gbé oúnjẹ alẹ́ yín fólógbò jẹ, mo ti sọ fún yín. Ah! Ojú mi, ó rówó àtọmọlé ni. Ẹ má máa jẹ́ ká sùn gbalaja, ẹ jẹ́ ká gbé àwọn ọkọ wa débẹ̀. Tó o bá ti ń jà, ìwọ àtọkọ ẹ, má jẹ́ kíjà tẹ́ ń jà kó affect yín o. Débi pọ́kọ ẹ sọ pé ó yá o ní rárá. Gbé ọkọ ẹ débẹ̀, ṣeré fún ọkọ ẹ, kọrin sí mic. Wò ó, tó o bá mọ̀ ṣe, tètè lọ learn. Mọ bọ́n ṣe ń ṣe doggy. Wàá ṣe báyìí. Ṣé o ti rí? Wàá yọ̀ díẹ̀ ni. Ọkọ á máa ṣe pàpàpàpàpà. Gbé ọkọ ẹ débẹ̀. Bá ṣeré. Ká tán sókè báyìí. Mo mọ nǹkan tí mò ń sọ o. Mo mọ nǹkan tí mò ń sọ. Jẹ́ kí ọkọ ẹ bá ẹ ṣeré, bá ọkọ ẹ ṣeré. Kóun gan kó déta gan kó tún máa ring nínú brain ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àní gbóúnjẹ alẹ́ wa fólógbò jẹ, pìtìpìtì ayé ò ní bá wa. Nǹkan kan níta, nǹkan kan ọkùnrin ló.
Ṣẹ rí òṣè ní síwájú ẹkún, àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Tí ọkùnrin àti obìnrin bá ń fẹ́ra wọn sí ọ̀nà ńgbà míì, ẹ rí bí obìnrin ṣe máa máa ṣe kùkù kẹ̀kẹ́ pé kóun lè dá lójú ọkùnrin náà, bó bá ṣe ń tọ́jú ní ó mọ̀ tọ́mú, bó bá ṣe ń tọ́ imú ní ó mọ̀ tọ́ ẹnu, á ṣáà mọ̀ tọ́ gbogbo ẹ̀ pọ̀. Bí à ń torí wípé pé kóun ṣáà tiẹ̀ lè dá lójú rẹ̀, torí pé ìgbà yẹn ló máa mọ̀ pé ọkọ wọn lóde. But níwọ̀nba ìgbà tí wọ́n bá ti wá padà, tí tọkọ wọn bá ti wá padà wá, torí gbogbo nǹkan tí wọ́n, ìdí tí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ náà ò ju pé wọ́n mọ̀ pé èrò pọ̀ tó ń wá ọkọ àwọn, òun nìkan sì kọ́ ni òun wà ńbẹ̀, torí pé èrò pọ̀ tí wọ́n fẹ́ fẹ́ ọkọ òun. But òun ṣáà fẹ́ wá gbogbo ọ̀nà tó fi jẹ́ pé òun ni ó padà fẹ́. Tó bá ti wá fẹ́, tọkọ òun bá ti wá fẹ́ ẹ tán, then nǹkan míì tó wá kù náà ni pé kó wá da gbogbo ara lẹ̀. Gbogbo àwọn nǹkan tó fi ń ṣe tẹ́lẹ̀, tó fi ń múnú ọkọ yẹn dùn, tọkọ yẹn fi mọ̀ pé ìwọ gangan ló yẹ kóun fẹ́, ó wá da gúnlẹ̀. Nǹkan àkọ́kọ́ ni pé ẹni tóbìnrin bá fẹ́ kì í fẹ́ kébi pa, ò tún dáná mọ́ nínú ilé. Nǹkan míì ní gbogbo ìgbà tó bá dọ́dọ̀ rẹ̀, gbogbo nǹkan tó bá ṣe kùdìẹ̀kudiẹ nínú ilé rẹ̀ ló máa ń tún ṣe, ó ti abandon gbogbo ẹ̀. Iṣẹ́ tó ń ṣe nígbà kan tẹ́lẹ̀ ó le ju iṣẹ́ tó ń ṣe ní, torí pé nígbà tó single tẹ́lẹ̀ tó ń wà, ìwọ ló ń fẹ́ máa ṣiṣẹ́, o kò fi bẹ́ẹ̀ máa spend púpọ̀ lé lórí. Ṣùgbọ́n ní tó wọnú ilé ẹ̀ nísìnyí, ló fẹ́ mọ̀ gbé gbogbo bùkátà tó wà nínú ilé. Iṣẹ́ tó ń ṣe gan kì í ṣe pé owó tó ń rí òun ni wọ́n fi ń tọ́jú ilé tàbí tó fi ń sanwó ilé, sanwó ilé ìwé tàbí fi ra nǹkan sínú ilé. Ọkọ náà ló sì ń ra gbogbo ẹ̀ sínú ilé. So owó ọ̀hún náà dẹ̀ rèé, ọkọ yẹn ò béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀, kò gbà á lọ́wọ́ ẹ̀ o. But síbẹ̀ náà gan, ó tún mú gbogbo iṣẹ́ tó kù fún ẹ nínú ilé, ó dàálẹ̀, ó ò ṣe mọ́. Ẹ́n, tó bá tún wá di pé ọkùnrin wá tún ní pé tò, ó yá, wà tún ní bóyá ò ráyè iṣẹ́ ló ṣe lọ látàárọ̀. Iṣẹ́ tó ń ṣe nígbà kan, ẹ́n, ìlà èlé kò tó ìdajì iṣẹ́ tí ò ń ṣe nísìnyí. Iṣẹ́ tó ń ṣe nígbà kan tó le koko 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 bọ̀ wá gbà. Ṣùgbọ́n nígbà tó di pé ọkọ gbé ẹ sílé tán ńsìn, ó wá di pé iṣẹ́ kéékèèké tó ń ṣe nísìnyí ò fẹ́ gbà fún ọkùnrin mọ́. Àṣírí kan rèé. Ọkọ tó bá ń dààmú ìyàwó pé káwọn jọ ní ìbáṣepọ̀, káwọn jọ ní ìbáṣepọ̀, tó ń dààmú ẹ ní ìṣẹ́jú ìṣẹ́jú, tó ń dààmú ẹ ní ìṣẹ́jú ìṣẹ́jú, ẹ́n, àmì ni pé kò séèyàn tó gba agbára ẹ̀ níta, kò síbi tó ń ki ìbọn sí níta. Àmì nìyẹn. Ṣùgbọ́n nígbà míì, ó ti wá ń sá òun ṣe gbogbo ẹ̀ nísìn. Kódà ò tiẹ̀ fi le mọ́, nígbà kan tiẹ̀ máa ń fi ń le gan ni, ṣùgbọ́n nísìn ò tiẹ̀ wulẹ̀ fi le mọ́ torí pé nǹkan tó ń wá ò ti rí. Ẹ́n, irú ọkùnrin bẹ́ẹ̀, bóyá ó wá gbà ta lọ, ibi tó ti gbà ta lọ tó wá mọ̀, ó tún wá nítorí pé ó gbà ta lọ, ìwọ náà wá gbà ta lọ tàbí ó tiẹ̀ ló ṣe mọ́ pé kinní kan, àbí? Tó ti wá lọ ta òun. Ṣé ẹni tó wá lọ bá ń tà yẹn tó ti wá gbé ẹ sílé? Ẹ́n, ìpá ń para ẹ̀, ó lóun ń pajá. Ẹ́n, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ a ló ń pọ́n, ọmọbìnrin ń ṣàgbèrè a ló ń lajú oge. Sójú ẹ̀ ti já báyìí, kò tiẹ̀ tún tí ì já, ò tiẹ̀ tún tí ì rí nǹkan kan. Ò tí ì rí nǹkan kan. Ah, ó jẹ́ yí padà, ó jẹ́ yí padà kọjọ́ tó lọ. Tó, èyí táwa lè sọ fún ọ nù. Dre Baba. Ẹ má gbàgbé láti share, láti comment tàbí láti like ní orí àwọn nǹkan tí lórí ìkànnì tí a ti ń bá wa sọ̀rọ̀ yìí, torí ó ṣeéṣe kẹ́ má rí wa mọ́ nígbà mìíràn.
Ẹ ṣé púpọ̀.